Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ni ó ti máa tẹ ọkọ̀ létí lónìí lọ sí orílẹ̀-èdè US fún ìpàdé pàtàkì kan. Àwọn ènìyàn tí ó jẹ́ ọ̀kan gbòógì tó fi mọ́ ẹni tí ń ṣe abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà, igbákejì rẹ̀ Kalu, ló ti sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé kí wọ́n má di ẹ̀rù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó ń dé bá ètò ọrọ̀ ajé lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Alábòójútó fún ilé ìgbé àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ òde ní ìpínlẹ̀ Èkó ló ti sọ di mímọ̀ wípé àwọn àkànṣe iṣẹ́ bí wọ́n ṣe ń da ilé wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó ló ṣe pàtàkì fún ìdàgbàsókè ìpínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti pa á láṣẹ fún àwọn ènìyàn tí wọ́n lọ wa èkùsà lọ́nà àìtọ́ wípé kí wọ́n fi ìpínlẹ̀ náà sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jẹ iyán wọn níṣu. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ ara wọn ní Jagaban Apostle ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè lórí ipa tó ń kó nípa ti ìdásílẹ̀ Yorùbá Nation. Ọwọ́ ti tẹ àwọn afurasí mẹ́ta látàrí pé wọ́n lọ́wọ́ sí ikú àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa gbé igi dínà ilé iṣẹ́ amóhùnmáwòrán Al Jazeera TV gẹ́gẹ́ bí ìlànà tó wà nílẹ̀ lórí ohun tí wọ́n fà lọ́wọ́. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eagles torílẹ̀-èdè Nàìjíríà Garba ló ti sọ di mímọ̀ wípé ìlànà tí àwọn ń tọ̀ yìí ni láti ṣe àwárí àwọn ògo ọ̀la fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ní ìròyìn ti sọ di mímọ̀ wípé ó ti tẹ ọkọ̀ létí lónìí lọ sí ìlú Dallas ní orílẹ̀-èdè United States láti lọ kópa níbi ìpàdé kan tó ní ṣe pẹ̀lú okòwò èyí tó so orílẹ̀-èdè US àti ilẹ̀ adúláwọ̀ papọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tó wáyé láti ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì àgbà sí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìkànsí ara ẹni, Stanley Nwokocha, ló ti sọ di mímọ̀ pé igbákejì ààrẹ Kashim Shettima ni yóò máa darapọ̀ mọ́ àwọn ọ̀kan gbòógì olóṣèlú àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò òkòwò láti ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀‐èdè US láti jókòó pọ̀ ṣe ìfikùnlukùn lórí àwọn ohun tó ṣe pàtàkì láàrin orílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀‐èdè US. Bákan náà níbi ìpàdé náà láti mọ̀ wípé àwọn ààrẹ lóríṣiríṣi láti ilẹ̀ adúláwọ̀ ni wọn yóò máa péjú pésẹ̀ síbi ìpàdé náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ni yóò máa sọ̀rọ̀ níbi onírúurú àwọn àlàkalẹ̀ ìpàdé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ti là sílẹ̀ fún ìpàdé náà èyí tí yóò máa wáyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀. Igbákejì ààrẹ Kashim Shettima ní ìgbàgbọ́ wà wípé yóò padà sí orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ìpàdé náà bá tẹ ẹnu bọ epo. Eléyìí ló ń wáyé lásìkò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ àti wípé kò tí ì padà látìgbà tó ti kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló jẹ́ kó máa kọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lóminú, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan sọ wípé ó ṣeéṣe kó ti gbabẹ̀ lọ sí orílẹ̀-èdè France níbi tó ti lọ ń ṣe ètò ìlera rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n sọ di mímọ̀ láti iléeṣẹ́ ààrẹ nípele nìyí ní ààrẹ igbákejì ààrẹ Kashim Shettima tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè US, bó tilẹ̀ jẹ́ pé wọ́n dákẹ́ lórí ibi tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wà lásìkò yìí. Ẹni.
Tí ń ṣe igbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà, Benjamin Kalu, ló ti sọ di mímọ̀ wípé kí àwọn ènìyàn má di ẹ̀rù ẹ̀bi lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí ìṣòro ṣe ń kojú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Kalu ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde lọ́jọ́ Àìkú Sunday àná lásìkò tó gbà àlejò àwọn ọmọ òrukàn, opó àti àwọn àkàndá ẹ̀dá ní ilé rẹ̀ tó wà ní ìlú Abia. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ lásìkò tó sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ó ní ibi tí òun bá ọ̀rọ̀ dé lásìkò yìí pẹ̀lú bí òun ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí òun ni òun yóò fi sọ di mímọ̀ fún àwọn ènìyàn oníròyìn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ní pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣiṣẹ́ takuntakun láti ṣe gbogbo ohun tó yẹ kó ṣe láti pa àṣìṣe èyí tí ìṣèjọba àná gbé kalẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìṣòro tó ń kojú ètò ọrọ̀ ajé lásìkò yìí. Ó sọ di mímọ̀ sí iwájú pé ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kojú lásìkò yìí kò wá láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí kò ṣe wípé èyí tó wá láti ọ̀dọ̀ ìṣèjọba ààrẹ àná. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ sí iwájú, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun fẹ́ jẹ́ kí àwọn ó yé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n lọ ní sùúrù pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò ṣe bẹ́ẹ̀ ni yóò wá sí òpin lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní pé òun kò nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ ètò òṣèlú àbí ẹgbẹ́ òṣèlú èyí tí àwọn èèyàn kan ń gbé kiri lórílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ó wá sọ di mímọ̀ wípé ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn, ìwà àlàáfíà àti ìṣọ̀kan hàn láàrin ara wa láti lè mú orílẹ̀-èdè Nàìjíríà débi gíga. Ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ àyíká àti ilé ìgbé ní ìpínlẹ̀ Èkó, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tòkunbọ̀ Wahab, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé gbogbo àwọn iṣẹ́ kan tó jẹ́ pàtàkì tó ń wáyé ní ìpínlẹ̀ Èkó níbi tí wọ́n ti ń da àwọn ilé kan wó lulẹ̀ ló jẹ́ ohun tí ó ṣe pàtàkì fún ìpínlẹ̀ náà láti má ṣe wọ odò ìfàsẹ́yìn ní ọdún 50 sí ìgbà tí a wà yìí. Wahab ló sọ eléyìí di mímọ̀ láti sọ gbogbo ohun tí ó mọ̀ nípa ti àwọn àkànṣe iṣẹ́ tó ní ṣe pẹ̀lú àwọn ilé èyí tí wọ́n ń dà wó lulẹ̀ ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Èkó tó fi mọ́ èyí tí ó wáyé lọ́jọ́ Àbámẹ́ta. Wahab yìí ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan lọ́jọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ṣe pàtàkì fún àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè ilé ìgbé àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àyíká láti wá sí ìmúṣẹ ní ìpínlẹ̀ Èkó àti láti má fi àyè gba àwọn nǹkan tó lè ṣe ìpalára fún ìpínlẹ̀ Èkó lọ́jọ́ iwájú. Ó ní àwọn nǹkan wọ̀nyí ní ìṣèjọba ìpínlẹ̀ Èkó ti ń gbé ìgbésẹ̀ lé lórí láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò ṣe ìpalára fún àwọn ọmọ onílùú ní ìpínlẹ̀ Èkó, àti wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ti wò ṣáájú kí àwọn tó bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti fún àwọn ènìyàn tí wọ́n lọ wa èkùsà ohun àlùmọ́ọ́nì lọ́nà àìtọ́ ni wọ́n ti fún wọn ní ọjọ́ 7 tó jẹ́ ọjọ́ ìgbédeke láti fi àgbègbè kan tí wọ́n pè ní Òṣòṣò, ìjọba ìbílẹ̀ Àkókò Ẹdó, ìpínlẹ̀ náà sílẹ̀. Ní bí bẹ́ẹ̀ kọ́, wọn yóò jẹ iyán wọn níṣu. Eléyìí ló jẹyọ nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tó dàbí ọ̀rọ̀ ìkìlọ̀ èyí tí wọ́n fi ránṣẹ́ sí àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn wípé kí wọ́n fi àgbègbè náà sílẹ̀ lójú ẹsẹ̀. Wọ́n ní gbogbo eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè náà níbi tí àwọn ènìyàn kan ti lọ ń wa ohun èkùsà ohun àlùmọ́nì lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Ẹdó. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ olórí ìlú náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Olóyè Peter Mọ́mọ́, ló sọ di mímọ̀ wípé gbogbo àwọn ìwà wíwa èkùsà bí ohun àlùmọ́nì wúrà tó ń wáyé ní agbègbè náà ló jẹ́ èyí tí kò ní ọwọ́ Ìjọba ìpínlẹ̀ náà nínú, àti wípé ó yẹ kí ìjọba máa lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun fi ṣe ọ̀rọ̀ tiẹ̀ síta. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ nípa ti ọ̀rọ̀ tí alábòjútó fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì agbára Ẹ̀nà Olo Ejufo ṣe sọ di mímọ̀ ní pé òun àti ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ni wọ́n ti léwájú lọ síbi agbègbè tí ọ̀rọ̀ náà kàn, tí àwọn sì ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olóyè àti àwọn àgbàgbé agbègbè náà lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ó wá sọ ní ìparí pé ní báyìí àbájáde ìpàdé náà ni pé àwọn ti fún àwọn ènìyàn tí wọ́n lọ́wọ́ sí ìwakùsà lọ́nà àìtọ́ ní agbègbè náà ní ọjọ́ 7 láti fi agbègbè náà sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jẹ iyán wọn níṣu. Ó ní eléyìí ló wáyé ní ìbámu èròǹgbà gómìnà Godwin Obaseki ti ìpínlẹ̀ náà láti mú ìdàgbàsókè bá agbègbè olóríṣiríṣi ní ìpínlẹ̀ Ẹdó àti láti ti ìwà ọ̀daràn bọ́lẹ̀ ní agbègbè náà. Àwọn ẹgbẹ́ kan tí orúkọ wọn jẹ́ Apostle of Jagaban náà ti pagi ìkìlọ̀ fún ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè lórí ipa rẹ̀ láti máa jà fún orílẹ̀-èdè Yorùbá. Ọ̀rọ̀ ìkìlọ̀ yìí òun ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí alága ẹgbẹ́ náà, ìyẹn olóyè Gilbert Olókèsúsì fi léde lórúkọ ẹgbẹ́ náà. Níbẹ̀ ló ti rán ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Akíntóyè létí ní pé gbogbo àwọn ipa tó ń gbé láti rí pé ọwọ́ tẹ ẹni tí ó léwájú tó dàbí ìyá àsàlẹ̀ fún àwọn tó lọ ṣe ìkọlù sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ arábìnrin Dúpẹ́ Onítìrí Abíọ́lá, ni àwọn ti mọ̀ sí wípé bàbá Banji Akíntóyè yìí òun ni ó ń lépa ló ń léwájú nípa ti bí ọwọ́ ṣe fẹ́ tó arábìnrin yìí. Eléyìí ló jẹ́ kí àwọn fi ọ̀rọ̀ léde láti ṣe ìkìlọ̀ fún ní pé kó ṣe dẹ́dẹ́ nípa ti àwọn ipa tó ń kó lórí ọ̀rọ̀ Yorùbá Nation àti bí ọwọ́ òfin yóò ṣe máa ba ẹni tí ń ṣe Dúpẹ́ Onítìrí ìyàwó Abíọ́lá. Wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé Banji Akíntóyè ló jẹ́ ọ̀jọ̀gbọ́n èyí tí àwọn fi ọlá fún àti bí ó ṣe dáńtọ́ lẹ́nu nípa ti bí ó ṣe ń sọ̀rọ̀ sókè ní ṣáájú lórí ọ̀rọ̀ Boko Haram. Ó wá sọ di mímọ̀ pé nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tó fi ránṣẹ́ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà níbi tó ti fún wọn ní ìgbédeke láàrin oṣù keje ọdún tí a wà yìí ní pé kí wọ́n ṣe àgbékalẹ̀ ìpàdé láti jíròrò pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n sọ di mímọ̀ pé eléyìí ló ti túmọ̀ sí wípé ó ti ń sún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà débi tí ó léwu púpọ̀. Eléyìí làwọn fi pagi ìkìlọ̀ fún ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè láti ṣọ́ra ṣe nípa ti ipa èyí tó ń kó lórí ti ọ̀rọ̀ ìdásílẹ̀ àti ajìjàgbara ti Yorùbá Nation. Ṣáájú ni ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè ti sọ di mímọ̀ wípé òun kò dúnkokò mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ọ̀rọ̀ àròkọ lẹ́tà èyí tó ń fi ránṣẹ́ sí ààrẹ ṣáájú. Àwọn mẹ́ta kan ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ti bà báyìí látàrí pé wọ́n lọ́wọ́ sí ìṣekúpa àwọn ọlọ́pàá méjì àti àwọn ará ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ti ṣe ìkọlù sí wọn ní agbègbè kan tí wọ́n pè ní Iga, ìjọba ìbílẹ̀ Uzo-Uwani, ìpínlẹ̀ Enugu. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Daniel Ndukwe, ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ òní ní ìlú Enugu, ló ti sọ di mímọ̀ pé àwọn ti gbọ́ nípa ti ìkọlù náà, àwọn sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá márùn-ún tó fi mọ́ ẹ̀ṣọ́ ààbò lóríṣiríṣi ni àwọn aráabí yìí ṣe ìkọlù sí. Ndukwe wá sọ di mímọ̀ sí iwájú nípa ọjọ́ Ẹtì Friday ní ìṣẹ̀lẹ̀ ìkọlù náà wáyé. Ọjọ́ yìí náà ni wọ́n ṣekú pa àwọn ènìyàn tí ń ṣe ẹ̀ṣọ́ ààbò ọlọ́pàá mẹ́ta. Bákan náà ni wọ́n ṣe ará ìlú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjàmbá ara. Ó wá sọ di mímọ̀ síwájú pé gẹ́lẹ́ tí àwọn gbọ́ sí ọ̀rọ̀ náà ni àwọn ti gùn lé iṣẹ́ ìwádìí. Ó wá sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe igbákejì ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ náà ló ti léwájú lọ síbi tí ọwọ́ ti bá àwọn afurasí náà. Ní báyìí ó wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ti rí ọwọ́ tó àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ṣe kí wọ́n lọ́wọ́ sí ìkọlù tí ó ṣekú pa àwọn ọlọ́pàá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel láti ẹnu ẹni tí ń ṣe alákòóso àgbà wọn, ìyẹn Benjamin Netanyahu, ló ti fi ọjọ́ Àìkú Sunday àná sọ di mímọ̀ pé ìṣèjọba orílẹ̀-èdè náà ni wọ́n ti ṣe ìpinnu láti wọ́gi lé iléeṣẹ́ amóhùnmáwòrán kan tí wọ́n fìdí kalẹ̀ sí ìlú Qatar tí wọ́n pè ní Al Jazeera, gẹ́gẹ́ bí ìṣèjọba orílẹ̀-èdè náà ti ṣe ń wá ọ̀nà láti wá ojútùú sí àwọn àkankan. Ìṣèjọba orílẹ̀-èdè Israel ni wọ́n sọ eléyìí di mímọ̀ wípé ìpinnu yìí ló wáyé láti rí i pé wọ́n gbégi dínà gbogbo ọ̀nà tí àwọn ọmọ ológun tí orúkọ wọn ń jẹ́ Gaza láti máa fi gbà kàn sí àwọn ará ìlú. Wọn ní gbogbo eléyìí ni àwọn kò fẹ́ láti jẹ́ kí àwọn Hamas máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ní orílẹ̀-èdè Israel, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òdì. Bákan náà ni ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìkànsí ara ẹni ní orílẹ̀-èdè Israel ló ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé eléyìí ni wọ́n fẹ́ fi gbégi dínà ọ̀nà àti máa fi èròǹgbà wọn hàn nípa ti ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú, wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wáyé lẹ́yìn tí àwọn nǹkan kan ṣẹlẹ̀ nípa ti àwọn ọmọ ológun orílẹ̀-èdè Israel, èyí tí ó jẹ́ kí wọ́n pàdánù ẹ̀mí wọn. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 ní orílẹ̀-èdè Nàìjíríà, Manu Garba, ló ti sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn eré ìdárayá ní pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eagles tí òun ń ṣe àmójútó wọn lásìkò yìí, òun tí òun ṣe lásìkò yìí ni pé òun fẹ́ mú àwọn ògo ọ̀la wáyé sí orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ohun tí òun ṣe lásìkò yìí láti rí àwọn agbábọ́ọ̀lù èyí tí ó dá múṣemúṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí ní ìpalẹ̀mọ́ bí wọ́n ṣe ń gbáradì fún ìdíje WAFU B Under 17 Championship èyí tí yóò máa wáyé lórílẹ̀-èdè Ghana. Ẹni tí ó sọ di mímọ̀ sí iwájú ní pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kùnà nípa ti àwọn agbábọ́ọ̀lù kan tó yẹ kí wọ́n máa ṣe àwárí ní àti ẹsẹ̀ kòkó. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ bí àwọn agbábọ́ọ̀lù kan ṣe di èrò ilé látàrí pé wọ́n lùgúdẹ wípé wọ́n ju ọjọ́ orí wọn ju ọjọ́ orí agbábọ́ọ̀lù èyí tí wọ́n ń wá lọ láti lọ kó ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè Ghana. Emmanuel Garba Shehu ló ti wá sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé gbogbo ìgbìyànjú òun láti kó àwọn agbábọ́ọ̀lù yìí jọ òun ni láti ṣe àwárí ògo ọjọ́ iwájú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ni ó ti tẹ ọkọ̀ létí lónìí lọ sí orílẹ̀-èdè US láti lọ kópa níbi ìpàdé pàtàkì kan. Ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà Kalu ló ti sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé kí wọ́n kọ̀ láti máa di ẹ̀rù ẹ̀bi ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ àyíká ní ìpínlẹ̀ Èkó ló ti sọ di mímọ̀ wípé ó ṣe pàtàkì nípa ti àwọn ilé tí àwọn dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó fún ìlọsíwájú ìpínlẹ̀ Èkó ni. Ìjọba ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti pa á láṣẹ fún àwọn ènìyàn tí wọ́n ń wa èkùsà ohun àlùmọ́ọ́nì lọ́nà àìtọ́ ní agbègbè kan ní ìpínlẹ̀ náà láti jìnnà réré sí àwọn agbègbè náà láàrin ọjọ́ 7, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jẹ iyán wọn níṣu. Àwọn ẹgbẹ́ kan tí orúkọ wọn jẹ́ Jagaban Apostle ló ti pagi ìkìlọ̀ fún ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè láti ṣọ́ra rẹ̀ nípa ti ipa tó ń kó lórí ìdásílẹ̀ Yorùbá Nation. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ló ti bá àwọn afurasí mẹ́ta pé wọ́n lọ́wọ́ sí ìkọlù tó ṣekú pa àwọn ọlọ́pàá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Israel ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa wọ́gi lé ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán Al Jazeera ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè náà.
Lákòótán, ẹni tí ń ṣe akọ́nìmọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17, Golden Eagles, Manu Garba ló ti sọ di mímọ̀ pé gbogbo ìgbìyànjú òun ní láti ṣe àwárí àwọn agbábọ́ọ̀lù ògo ọ̀la fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.